Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Èyí tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, gbogbo wa la máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣẹ ọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi là á ti máa fún yín ní àwọn ìròyìn ẹlẹ́yọ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtúntò kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọ orí ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, ọlọ́rọ̀bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ìròyìn àkọ́bù mi láàárọ̀ òní tó jẹ́ kókó orí rẹ̀ tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín, òun ni ọ̀rọ̀ kan èyí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima sọ lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Kí ló ó bá ọ̀rọ̀ náà dé? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Láti bẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti kàn án nípa nǹkan tó dàbí àyẹ̀wò ìwà ọ̀daràn fún gbogbo àwọn olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n gbọ́dọ̀ máa ṣe o. Ìgbà wo ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe léyìí? Kí ló mú wọn dé ìdí ìgbésẹ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti kìlọ̀ fún wa o, wọ́n ní gbogbo àwọn èso tí wọ́n fi kẹ́míkà gbìn tó fi ń tètè pọ́n, àbí àwọn èyí tí wọ́n kó yí mọ́ kẹ́míkà tó fi ń dàbí pé pọ́n, wọ́n ní ká ṣọ́ra fún o. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi fi ọ̀rọ̀ yìí léde? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti gbéná wojú ẹni tí ń ṣe Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, lórí bí wọ́n ṣe ṣe akọ̀ròyìn kan níbi òde kan. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ẹni tó kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú gómìnà ní àná. Wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà ní àná o. Wọ́n sì ti ṣe kíni, wọ́n ti bá àwọn afọbajẹ yìí sọ̀rọ̀. Kí ni ìpàdé náà dá lé lórí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrasaq òun ló mà ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ onílùú nípa àwọn nǹkan tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Wọ́n ní kí wọ́n yéé sọ gbogbo ẹ̀, ẹ máa mọ bí ọ̀rọ̀ náà ṣe dé lásìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá ẹ bẹ̀rẹ̀ sí ní dira o fún ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tó fẹ́ ṣe kíni, tó fẹ́ tún yí ọ̀nà mìíràn ẹ̀dá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ láǹfààní láti gbọ́ ìyẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wá gbọ́ wọn ní arábìnrin kan ló ti gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí bí ọkọ̀ ṣe wọnú odò kan ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn àti àwọn mìíràn lẹ́wọ̀n máa gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ sí orí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà lè máa dá sí àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan bí ẹ bá ṣe ń gbọ́ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, ni ó mà ti pè fún ọ̀nà àbáyọ kan sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Ó ní ẹ wò ó, tá a bá fẹ́ borí àwọn agbésùmọ̀mí àti ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ bu omi rin àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ohun ìmọ̀ ẹ̀rọ àtinúdá, ìyẹn artificial intelligence, àti àwọn nǹkan kan bí àyípadà ọ̀tun lẹ́ka ti ètò àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a bá lè ríro, a rí wípé àtúnṣe tó lọ́rìn yóò dé bá ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ kan náà ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ ogun lónìí kì í ṣe nǹkan kékeré o, ṣùgbọ́n ọ̀nà ti wà èyí tí a lè fi máa rí gbogbo àwọn àṣeyọrí yìí ṣe nígbà tí wọ́n bá ń kojú àwọn agbésùmọ̀mí nínú igbó. Ó ní ẹ wò ó, a gbọ́dọ̀ bomi rin ohun tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ fún ètò ààbò, artificial intelligence àti àwọn nǹkan mìíràn. Ó ní láìsí eléyìí, ilẹ̀ adúláwọ̀ yóò sì máa ṣe kí ni, kojú ìṣòro ìgbésùmọ̀mí ní ilẹ̀ adúláwọ̀. Ó wà ní àwọn fẹ́ fi eléyìí rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, ìyẹn Kashim Shettima, ní pé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe é kó lè rí bó ṣe yẹ kó rí. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò tó wáyé ní ìlú Àbújá ní àná òde yìí. Níbẹ̀ ni Kashim Shettima ti sọ lóríṣiríṣi àti àwọn àǹfààní kan èyí tí ó là kalẹ̀ ní pé ẹ wò ó, àǹfààní yìí tá a bá lè ṣe àmúlò rẹ̀ dáadáa, ọ̀rọ̀ ètò ààbò amúnádóko ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́ ni ẹ máa rí níbẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú àyẹ̀wò kan tí wọ́n kàn nípa fún àwọn olùkọ́ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo àwọn olùkọ́, lára ìlànà ṣíṣe àgbéyẹ̀wò fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, òun ni pé wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò ìwà ọ̀daràn, tí wọ́n ti hùwà ọ̀daràn rèé àbí wọn ò tí hùwà ọ̀daràn rèé, gẹ́gẹ́ bí wọ́n ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti sọ dímọ̀ pé eléyìí ní ọ̀nà mìíràn tí àwọn fẹ́ máa fi ṣe àgbéyẹ̀wò fún àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ aládàáni àti ti ìjọba, wípé ẹni tí ò bá lọ fún àyẹ̀wò yìí á jẹ́ wípé kò ní rí iṣẹ́ olùkọ́ gbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá ló kéde ìgbésẹ̀ tuntun yìí ní ọjọ́ Ajé àná ní ìlú Àbújá, níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìlànà ìforúkọsílẹ̀ àwọn olùkọ́ ní ojú òpó ayélujára àti àwọn ìlànà tuntun bíi àfojúsùn èyí tí wọ́n ní fún iṣẹ́ olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé níbàámu ọ̀nà àti jẹ́ kí àtúnṣe kó wáyé lẹ́ka ti iṣẹ́ olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà ọmọlúàbí ní ẹ̀ka ètò ẹ̀kọ́ ní àwọn ṣe ṣe àgbékalẹ̀ irúfẹ́ ètò yìí. Wọ́n ní kò gbọ́dọ̀ sí olùkọ́ kan ní ilé ẹ̀kọ́ aládàáni àbí ti ìjọba tí kò ní máa lọ fún Àyẹ̀wò ìwà ọ̀daràn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn sì ti fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí gbogbo àwọn olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ tí aládàáni ní pé ẹ gbọ́dọ̀ ṣe eléyìí tí ẹ bá fẹ́ jẹ́ ká fi òǹtẹ̀ lù yín sí iwájú. Alákòóso náà ṣe àlàyé púpọ̀ púpọ̀ wípé eléyìí ó jẹ́ ọ̀nà kan tí àwọn ṣẹ̀ gbé kalẹ̀ láti rí pé ìlànà tá a fi ń gba àwọn olùkọ́ sẹ́nu iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ojúlówó. Àfẹ́ àwọn ènìyàn tí wọ́n ti wùwà láabi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n wá yí orúkọ padà, wọ́n wá fẹ́ gbórí wọlé sínú iṣẹ́ ètò ẹ̀kọ́. Wọn ní rárá o, láti ìsinyìí lọ a bẹ̀rẹ̀ sí ní máa ṣe àyẹ̀wò ìwà ọ̀daràn fún àwọn olùkọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí wọ́n fi ń pagi ìkìlọ̀ fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá wò wá lókè ọ̀hún, ẹ bá wa sọ fún wọn tẹ́ bá léèyàn ní orílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀rọ̀ ti gba bòmíràn yọ o. Wọ́n ti sọ di mímọ̀ wípé ní báyìí nǹkan kan wà tí àwọn èèyàn kan ń dọ́gbọ́n láti máa ṣe àwọn èso tí wọn kò tí ì pọ́n, wọn á yí mọ́ kẹ́míkà, á wá dàbí wípé ó ti pọ́n, wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa tà á fún àwọn ará ìlú. Àjọ kan tí orúkọ wọn jẹ́ the Federal Competition and Consumer Protection Commission, FCCPC, ni wọ́n ti wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ tí wọ́n fi léde fún wọn ní pé ẹ ṣọ́ra o, ẹ gbé ìwà ojúlalá kan fi ń ṣọ́rí, ẹ gbé wọ̀ lásìkò yìí o, nípa àwọn èso kan tí wọ́n fi kẹ́míkà pọ́n wípé tá a máa jẹ. Ẹni tí ń ṣe alága fún àjọ FCCPC, Ọ̀gbẹ́ni Ọlátúnjí Bello, ló pagi ìkìlọ̀ yìí ní ọjọ́ Ajé níbi ìpàdé ọlọ́jọ́ kan tí wọ́n fi ń ṣe ètò ìpolongo fún àwọn ènìyàn lórí ọ̀rọ̀ oúnjẹ ní ìlú Adó Èkìtì. Níbẹ̀ ní Bello ti sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, àwọn tí ń rí àwọn èèyàn kan tí wọ́n ń ṣiṣẹ́ láabi yìí, àwọn ti lọ sí ọjà, àwọn ti fi ojú àwọn tó, àwọn sì ti gbé ìgbésẹ̀, ṣùgbọ́n àbáwá mọ̀ ó tún ṣeé ṣe kí wọ́n tún kó wá sínú ọjà o. Ní àwọn fẹ́ fi wá fi àkókò yìí ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ènìyàn wípé àwọn èso kan wà tó ń jẹ́ kẹ́míkà ni wọ́n fi ń jẹ́ kó pọ́n o, ẹ má bà wọn jẹ́ o, ó ṣe bẹ́ẹ̀ ó léwu púpọ̀ púpọ̀ fún ètò ìlera wa. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ níbi ìpàdé náà ní pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní pé gbogbo ẹni tó bá tún lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí, àwọn yóò fi ọwọ́ òfin gbé wọn. Ní irú eléyìí tí ó ti wáyé sẹ́yìn ló ti fi ọ̀pọ̀ mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú ewu tí wọ́n ń báyé lásìkò yìí. Irú eléyìí má bà wá máa di tọ́nàfọ́ká ní àwọn ṣe tètè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn, ẹ wò ó dáadáa kẹ́ ẹ tó rà á, ẹ ṣàn dáadáa kẹ́ ẹ tó jẹ ní àwọn ọjà yín, nítorí wọ́n ti ń ṣe ọgbọ́n yìí, ó sì ti fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ báyìí. Kẹ́míkà ni wọ́n fi ń pọ́n àwọn èso kan, ẹ má bà wọn jẹ́ o. Wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ náà léde. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard ni wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀kan gbòógì tí ó jẹ́ adarí fún àwọn ọmọ àwọn akọ̀ròyìn, àwọn ọmọ ológun àbí akọ̀ròyìn ẹnu àgò ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti ké sí gómìnà Babájídé Sanwó-Olú o ní pé kó lọ ṣe àgbéyẹ̀wò ẹni tí ó jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò rẹ̀ Kúnlé Fágbèmí nípa ti ìwà kan èyí tí ó ń wù sí àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló jẹyọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní ilé ìjọba ti ìpínlẹ̀ Èkó tó wà ní ìlú Ìkẹjà. Wọ́n ní níbẹ̀ ní Fágbèmí tí ń fi ọ̀rọ̀ àlùfàǹṣá ni ó ti fi ń bá àwọn akọ̀ròyìn lò nípa Ti ìpàdé rẹ̀ pẹ̀lú wọn ní ìgbà náà, tí ó sì ń sọ àwọn nǹkan tí kò ní ìtumọ̀ láti máa dẹ́kun àwọn aráabí yìí níbi tí wọ́n ti ń ṣe ojúṣe wọn. Nínú àtẹ̀jáde tó wáyé ní ọjọ́ àná tí alága ẹgbẹ́ àwọn akọ̀ròyìn Adélẹ́yẹ Àjàyí àti akọ̀wé rẹ̀ yẹn Túndé Ọlálérè fi léde, wọ́n kọminú wọn ní inú àwọn ò dùn sí ọ̀nà èyí tí ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ fún ti gómìnà Babájídé Sanwó-Olú Kúnlé Fágbèmí èyí tó wù sí ọ̀kan lára àwọn ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Wọ́n ní ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ ìgbà kẹta tí Fágbèmí yóò máa wo irú ìwà yìí tí àwọn akọ̀ròyìn. Wọ́n ní tí eléyìí bá lọ bẹ́ẹ̀ tí àwọn ò bá sọ̀rọ̀ lé lórí, a máa léwu púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà Babájídé Sanwó-Olú wípé bàbá, àwa bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà yìí o, ó ti ń dàbí wípé wọ́n ti ń ṣe agbára lò níbi tí ẹ fi wọ́n sí. Wọ́n wá pagi ìkìlọ̀ fún ìjọba ìpínlẹ̀ Èkó àtẹni tí ọ̀rọ̀ kàn wípé àwọn ò ní gbárù rẹ̀ mọ́ o, wípé ó ti di ẹlẹ́ẹ̀kẹta báyìí wọ́n ń ṣe eléyìí, wọ́n fi ń tàpá sí ìwà iṣẹ́ àwọn tó jẹ́ akọ̀ròyìn tí àwọn bá lọ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí àwọn ṣe. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní kí wọ́n tètè tún ọmọlúwàbí wọn ṣe, bí bẹ́ẹ̀ kọ́ ohun tí àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe láti àkókò yìí lọ, àwọn yóò ṣe kí ni, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe. Ọ̀rọ̀ yìí gan ni ẹni tí ń ṣe olùdámọ̀ràn sí gómìnà lórí ìgbóhùnsí afẹ́fẹ́ ìyẹn Gbóyèga Akúsílẹ̀, òun náà sọ di mímọ̀, ó já wọn tán o, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n ti fi tó wa létí, a ó sì gbìyànjú láti ṣe kíni, láti yanjú rẹ̀ ní tùbínùbí. Ẹ fẹ́ kà á lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí níbẹ̀. Ẹ jẹ́ kí àṣàyẹ̀dá tọ́mì tí ń bá dé, ìròyìn tó kù máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí la ti máa fún yín ní ìròyìn yẹn lọ sí iwájú. Bákan náà, ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ́wò ẹgbẹ́ kìíní wá àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òun ni kẹ́yìn gbà kàn sí wa nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọ̀rọ̀ eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó kàn gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ìgbésẹ̀ kan mà tún wáyé lé lórí ní àná òde yìí. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti rọ àwọn afọbajẹ ti Àwùjalẹ̀ wípé ẹ wò ó, ẹ rí wípé ẹ ṣe ojúṣe yín, ẹ má ṣe ojú ìṣáájú nípa ti yíyàn ẹni tí ó kàn gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ má gbàgbé wípé ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú ni kò sí ẹnikẹ́ni níbẹ̀ lásìkò yìí látìgbà tí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ti darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn ní ọjọ́ 13 oṣù keje ọdún tí a wà yìí lẹ́ni ọdún 91.
Nígbà tí wọ́n wà ní ipò náà fún ọdún 65. Ẹni tí ó bá àwọn èèyàn wọ̀nyí sọ̀rọ̀, àwọn afọbajẹ ìyẹn ti ilẹ̀ Ìjẹ̀bú nípa ti Àwùjalẹ̀ Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ìlú Ìpẹ́rù ni wọ́n ti ṣe ìpàdé náà, ni wọ́n sì rọ gbogbo àwọn ènìyàn wọ̀nyí ní pé ẹ dákun, ẹ bá wa ṣe ní kíákíá, kẹ́sì tọ ìlànà tó tọ́ láti yan ẹni tí ó kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Gómìnà wa sọ di mọ̀ sí iwájú wípé èmi ń tèmi o, èmi àti ìṣèjọba mi ní ìpínlẹ̀ Ògùn a ṣe ìlérí àtìlẹ́yìn èyíkéyìí tẹ́ ẹ bá fẹ́ láti yan ẹni tí ó kàn kó tó di wípé a ṣe ayẹyẹ ìgbadé fún ẹni yìí. Gẹ́gẹ́ bí gómìnà ti ṣe wá sọ di mọ̀ wípé ipò yìí kì í ṣe ipò tá a lè dá dúró fún ọjọ́ pípẹ́, torí ẹ̀ náà ni mo ṣe pè yín láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ká lè wà lójú ọ̀nà èyí tí ó dáa láti yan ẹni tí ó kàn gẹ́gẹ́ bí Àwùjalẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá fi èròǹgbà ìrètí ni wọ́n fi hàn wípé pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ó dá àwọn lójú wípé gbogbo àwọn èèyàn tí wọ́n ti là kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí ó yẹ fún ipò náà ni àǹfààní yóò wà fún wọn láti rí pé àwọn náà sọ tiwọn nípa ti ẹni tí ó kàn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá sọ di mọ̀ pé gẹ́gẹ́ bí ìpàdé eléyìí ṣe jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ pẹ̀lú àwọn afọbajẹ yìí, ó jẹ́ èyí tí ó jẹ́ ìwúrí fún àwọn sì fi dá wọn lójú wípé gbogbo nǹkan pátápátá ẹ lè fi ọkàn tán mi láti rí pé kò sí wàhálà nípa ti yíyàn sípò Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́rìí níbẹ̀. Ó dá, ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Kwara. Àwọn ọba aládé wọ́n mà ṣe bẹ́ẹ̀, wọ́n yọjú síbi ìpàdé kan tí wọ́n ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrazak. Àwọn ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú nígbà ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe ohun tẹ́ ẹ máa máa sọ ọ̀rọ̀ oríṣiríṣi lé lórí, ní pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ wa o. Wọ́n wá pagi ìkìlọ̀ fún wọn ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó máa ń gbégi dínà ìwà kí wọ́n wá bá wa dòwò pọ̀ àti ìdàgbàsókè ní ìpínlẹ̀ náà. Ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láti Ìfẹ́lódùn, níbi tí àwọn náà ti ń sọ bí nǹkan ṣe dé dúró nípa ti ìgbìyànjú àwọn lórí ìdàgbàsókè agbègbè láti lè rí wípé àwọn ọmọ òlú àwọn náà jẹ́ àǹfààní àwọn nǹkan kan níbẹ̀. Ní gómìnà ti dúpẹ́ lọ́wọ́ wọn wípé ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ ìlú, wa rọ̀ wọ́n wípé ẹ jẹ́ kí n rán yín sí àwọn ará yín wípé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n mọ bí a ti máa sọ àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Kwara, torí eléyìí máa ń ṣe ìpalára púpọ̀ púpọ̀ fún ìdàgbàsókè. Gómìnà wa sọ dímọ̀ pé mo fẹ́ fi dá yín lójú wípé ṣe rí gbogbo àwọn ohun tó dàbí ìdúkokò sí ètò ààbò wa, gbogbo ẹ̀ pátápátá láti ṣiṣẹ́ lórí, àfi ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe bẹ́ẹ̀ ó kúrò lọ́nà wa kí àwọn agbègbè wa kó lè di ohun tí ààbò tó dájú wà níbẹ̀. Ó wà ní òun fẹ́ rọ̀ wọ́n ní pé gbogbo nǹkan wọ̀nyí ẹ má jẹ́ kí a máa bá wọn sọ. Ẹ̀yin ọba aládé tẹ́ ẹ wá kí mi lónìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún wọn ní pé kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn, tí nǹkan bá ń ṣe yín kò sí wípé ẹ kẹ́ má sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ mọ bí ẹ ti máa sọ, nítorí ó máa ń lé àwọn olóore, àwọn aláàánú tí wọ́n fẹ́ wá bá wa dòwò pọ̀, ó máa ń lé wọn jìnnà sí ọ̀dọ̀ wa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ níbi ìpàdé náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ẹni tí ń ṣe ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Hájì Fẹ́mi Yusuf, òun ló léwájú fún gbogbo àwọn lọ́balọ́ba àti àwọn alẹ́nulọ́rọ̀ yìí lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrazak Abdulrahman láti bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Kwara. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn, wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà wípé gómìnà, àgbọ̀ ohun tí ẹ sọ, àwa náà ṣe àtúnṣe lé lórí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lọ́ba níbẹ̀.
Ẹ jẹ́ kí n lọ sọ́nà àwọn ẹni tí ń ṣe àgbààgbà Yorùbá, ìgbìmọ̀ adarí tí wọ́n pè ní The Yorùbá Ronú Leadership ni wọ́n ti fi àná òde yìí rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ Yorùbá ní pé ẹ wò ó, ẹ túbọ̀ máa dira sí ní o, ẹ tún dira lára lọ́nà tó yà lára ọ̀tọ̀ lásìkò yìí, nítorí àwọn nǹkan tí yóò máa fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ máa dẹnu kọlẹ̀ nípa ti ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹnu mọ́ ọ̀rọ̀ wípé ṣe rí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ò rí wọn gẹ́gẹ́ bí ẹni tó kájú òṣùwọ̀n láti tán ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà Akin Malaolu ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wo bí ọ̀rọ̀ ṣe rí nísìnyìí, owó náírà sí dọ́là, ẹ wo ohun tó dà lónìí, gbogbo oúnjẹ ni ó tún gbé owó lérí, oògùn tí a rò wípé ó yẹ kó tún ṣe kíni kó tún wálẹ̀, ó tún wá di ohun tó ń lọ sí òkè. Gbogbo eléyìí ó ṣeéṣe kó ṣe ìpalára fún ọjọ́ iwájú ní àwọn aráabí yìí, àwọn àgbààgbà yìí tí wàá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ Yorùbá ní pé ẹ tètè máa dira o, torí wípé bó ṣe ń lọ yìí á tún máa jẹ́ kí ìnira máa wá ní nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe èyí tó lè ṣe, ṣùgbọ́n fẹ́ dàbí pé omi ń pọ̀ ju ọkà lọ fún ààrẹ lásìkò yìí nípa ti ètò ọrọ̀ ajé. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sún tó dá sórí ọ̀rọ̀ ètò òṣèlú àti àwọn nǹkan mìíràn, ṣùgbọ́n èyí tó kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n ń pẹnu lé ní gbogbo ìgbà wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ dira o fún àwọn nǹkan tẹ́ ó tún máa kojú nípa ti ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkó. Ìròyìn eléyìí kò dùn mọ́ni nínú, ṣùgbọ́n nítorí iṣẹ́ tí a gbà ni mo ṣe ní kí n mú wá sí etí ìgbọ̀nyín. Àmànírìn lọ́jọ́ tẹ́bi bá ń kànà, ẹ ṣàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arábìnrin ẹni ọdún 27, 27 years old, torúkọ rẹ̀ ń jẹ́ Aisha Maikudi Ibrahim, òun ló mà ti ṣe bẹ́ẹ̀ ló ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ọkọ rẹ̀ ó ṣe kíni, ó gbókìtì ó sì wọnú odò kan lọ ní afárá Third Mainland Bridge. Gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí olóògbé ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arábìnrin yìí òun ló máa ń gbé ní Gbàgádà. Wọn ní ìgbà tí ó ń darí bọ̀ láti ibi ayẹyẹ kan ní ìlú Ìkòyí, òun ẹni tí ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ó máa ń ta àwọn nǹkan kan kí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé. Wọ́n sọ di mímọ̀ wípé ní nǹkan bí aago 1 òru ni wọ́n gbọ́ wípé arábìnrin yìí ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí wọ́n fi léde, ẹnìkan nínú mọ̀lẹ́bí rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Oyèwùnmí ni ó sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún àwọn. Wọn ní ẹ wò ó bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé kò tí ì yé ẹnikẹ́ni báyìí. Nígbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí ni wọ́n tó rí wípé ọkọ̀ náà ó sọmọ sọ́ọ̀tì ní o látàrí eré èyí tí ó ń sá ní àsìkò náà kó tó di wípé ó lọ kó sínú odò tó fi jẹ́ Ọlọ́run nípè. Àjọ LASTMA ni wọ́n tó wá sọ di mímọ̀ pé ọkọ̀ náà ni àwọn gbìyànjú láti yọ, tí wọ́n sì ń sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn rọ àwọn ènìyàn wípé jẹ́jẹ́ o, ẹ máa ṣe jẹ́jẹ́ lójú pópó. Irú àwọn nǹkan wọ̀nyí ó máa ń bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. Níbí yìí la ó ti máa mú àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan tá a ti máa jọ pẹ̀kẹ́ lù ú ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà lè láǹfààní láti máa bá wa dá sí àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn kan èyí tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Kashim Shettima tí ó sọ wípé ẹ wò ó, a gbọ́dọ̀ bu omi rin àwọn ohun tó Ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti lè rí wípé a jáwé olúborí nípa ti ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima òun ni ó sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí ìṣòro ètò ààbò àti ìṣòro ìwà ìgbésùmọ̀mí tó ń kojú wa ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé, tẹ́ bá bi mí léèrè mọ́ ẹ́ màá mo lè sọ dájúdájú pé Kashim Shettima ó rí sọ, ṣùgbọ́n ṣé owó yẹn wà nílẹ̀, ṣóhun àlùmọ́nì yẹn wà nílẹ̀? Ẹ̀yìn kan tilẹ̀ máa ń sọ pé Nàìjíríà á lówó lọ́wọ́ o, tí èmi náà sì mọ̀ wípé lótìtọ́ àti lódodo á lówó lọ́wọ́. Torí náà èmi máa sọ di mímọ̀ pé ó rí ọ̀rọ̀ náà sọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú láti ná owó náà ta níyẹn ká ná síbi tó dáa. Ọ̀rọ̀ ètò ààbò òun ni ó ti ń kan gbogbo wa gbogbogbò báyìí. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí Kashim Shettima ṣe ti sọ di mímọ̀. Láti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Kashim Shettima, amúròyìn kan wá sí etí ìgbọ̀nyín wípé wọ́n fẹ́ máa ṣe àyẹ̀wò fún àwọn olùkọ́ bóyá wọ́n ti hùwà ọ̀daràn kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí wọn ò hùwà ọ̀daràn. Wọ́n ní eléyìí jẹ́ ọ̀nà kan tó jẹ́ titun èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n tún ṣe gbé kalẹ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá sì ní ìfẹ́ sí iṣẹ́ olùkọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn ò fẹ́ jẹ́ kí àwọn oníwà ọ̀daràn kí wọ́n tún máa wọlé sẹ́nu ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Lótìtọ́ àti lódodo, ọ̀pọ̀ oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ láti rí wípé olùkọ́ ń bá akẹ́kọ̀ọ́ lò pọ̀, ń hùwà kò tọ̀nà àti àwọn ìwà kan tí ò yẹ ká máa bá lọ́wọ́ àwọn olùkọ́ òun ni wọ́n ń wò ní ìgbà náà. Bóyá nǹkan tí wọ́n rò lílé yìí tí wọ́n fi ṣe kíni tí wọ́n fi gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àyẹ̀wò, ṣé ẹ ti hùwà ọ̀daràn rí, ṣé ó yẹ ká gbà yín, ṣé ó yẹ ká gbà yín, gbogbo ẹ̀ pátápátá níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ kíni ni wọ́n ti sọ pé àwọn yóò máa yẹ̀wò fínífíní káwọn tó gba ẹnikẹ́ni sẹ́nu iṣẹ́. Bó bá ṣe rí lójú òye tí yín náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó dá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ọ̀rọ̀ ìkìlọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí wa. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ láǹfààní láti gbọ́n mi, ọ̀rọ̀ ló délẹ̀ yìí, àní sì jẹ́ àní sì mú o lágbọ́rọ̀ lọ́run. Àwọn nǹkan wọ̀nyí lótìtọ́ àti lódodo, àwọn èèyàn kan onígbà kan tí mo rí fọ́nrán kan tí wọ́n kàn ń kí èso yẹn tí wọ́n kì í sí inú omi kan kí wọ́n tẹ̀ yọ síta báyìí, a ti dàbí pé èso náà ó ṣe kíni ó pọ́n. Irú àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gbé lọ sí ọjà tí àwọn èèyàn ń rà á, tí wọ́n sì ń rò wípé eléyìí ó ti pọ́n, wọ́n á rà, wọ́n á mú lọlé, wọ́n á sì jẹ́ láìmọ̀ wípé kẹ́míkà òun ni wọ́n fi dọ́gbọ́n sí tó fi dà wípé ó ṣe kíni ó pọ́n. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jáde lásìkò yẹn. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ tá à ń jẹ àti ààbò rẹ̀ FCCPC ni wọ́n wá fi ọ̀rọ̀ yìí léde wípé jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣọ́ra nípa tí ohun tá a máa jẹ. Jọ̀ọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ ni wọ́n fi ránṣẹ́ sí wa yìí, ẹ jẹ́ ká wà lójúfò nípa tí ohun tá a máa jẹ, nítorí àgọ́ ara wa ó ṣe pàtàkì, ètò ìlera wa ó ṣe pàtàkì, nípa tí àwọn tá a máa jẹ sẹ́ni wọ́n ti sọ ọ́, ẹ jẹ́ ká tẹ̀lé àwọn ọ̀rọ̀ ìlànà yìí. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti àwọn ẹgbẹ́ akọ̀ròyìn NUJ nípa ti ẹnìkan tó jẹ́ olórí ẹ̀ṣọ́ fún gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Kúnlé Fágbèmí, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó mà ti di ìgbà kẹta rẹ̀ tí yóò máa hùwà kò tọ́ yìí sí àwọn akọ̀ròyìn lásìkò tí wọ́n bá pàdé ní òde tó ní ṣe pẹ̀lú ti àwọn oníròyìn ní ìpínlẹ̀ Èkó. Àtẹ̀jáde tí wọ́n wá fi léde ni wọ́n fi ń sọ di mímọ̀ pé gómìnà ẹ jọ̀ọ́ ẹ bá wa kìlọ̀ fún, bí bẹ́ẹ̀ kọ́ ẹ mọ̀ wá, àwa akọ̀ròyìn a máa kọ ọ̀rọ̀ pa o, àbí ká kọ ọ̀rọ̀ tí kò ní tẹ́ lọ́rùn, ó sì lè ṣeé ṣe kó máa ta epo sí aṣọ àlá yín. Ló jẹ́ kí àwọn ẹgbẹ́ Akọ̀ròyìn jáde lásìkò yìí wípé irúfẹ́ ìwà yìí àwọn ò ní ṣe ìtẹ́wọ́gbà rẹ̀ mọ́, nítorí pé ó jẹ́ ohun tí ó máa ń kọ àwọn lóminú púpọ̀ púpọ̀. Wọ́n ní èyí tí ó tún ṣe láìpẹ́ yìí ló jẹ́ kí àwọn jáde, èyí tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ta lò tán yìí, òun ló jẹ́ kí àwọn tún sọ̀rọ̀ sókè lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ó dá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn afọbajẹ ti Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti bá wọn ṣe ìpàdé pọ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ ṣe ojúṣe yín, ẹ má ṣe ojúṣàájú nípa ti yíyàn sí ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Níbi ìpàdé tí gómìnà ṣe pẹ̀lú àwọn afọbajẹ yìí, níbẹ̀ ni wọ́n ti mú ọ̀rọ̀ yìí jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní tó bá jẹ́ ti àtìlẹ́yìn, èmi àti ìṣèjọba mi máa ṣe àtìlẹ́yìn fún yín, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣe àṣìṣe láti yan ẹni tí ó kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ má gbàgbé wípé ọjọ́ 13 oṣù kejì ọdún tá a wà yìí ni ẹni tí ń ṣe Àwùjalẹ̀, Ọba Síkírù Adétọ̀nà, ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáde kúrò ní ayé, gẹ́gẹ́ bí àwa náà ṣe ti gbọ́n sì ti sin wọ́n nípa ti ìlànà Mùsùlùmí. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó jẹ́ ọ̀rọ̀ tí ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n nílẹ̀ Yorùbá wípé tá a bá máa yan àwọn èèyàn tó kàn àbí ẹni tí ó tọ́ sí ipò náà, ká má fi towó ṣe, ká má fi ti ọ̀làjú ṣe, nítorí àwọn èèyàn tí ń gbà wípé owó ló fi ń jẹ oyè, owó ló fi ń jẹ ọba gbajúmọ̀ pẹ̀lú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rí wípé eléyìí kó máa ṣẹlẹ̀ ní apá ti ọ̀dọ̀ wa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìlànà yíyàn sípò Àwùjalẹ̀ tuntun. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara. Ẹ má gbàgbé wípé nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní Kwara, níbi tí a ti gbọ́ wípé àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní, wọ́n ti ṣe kíni, wọ́n ti lé àwọn èèyàn kan kúrò láàárín ìlú, tó jẹ́ kí àwọn èèyàn kan máa ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa fi agbègbè wọn sílẹ̀. Òun náà ní ká sọ wípé ó gbé àwọn ọba aládé, àwọn alẹ́nulọ́rọ̀ lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Gómìnà Abdulrahman Abdulrazak, láti sọ di mímọ̀ pé bàbá, ọ̀rọ̀ ètò ààbò ní apá ọ̀dọ̀ tiwa ní ìpínlẹ̀ Kwara, àwa ọmọ Yorùbá, ojú wa ń rí tó lọ́wọ́ àwọn Fúlàní o, ẹ bá wa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá jọ jíròrò lórí ọ̀rọ̀ náà, gómìnà ń sọ di mímọ̀ fún wọn wípé ẹ jẹ́ káwa náà bá àwọn èèyàn wa wí, wọ́n ti ń fẹ́ ọ̀rọ̀ náà, wọ́n ti ń fẹ́ lójú kẹ́kẹ́kẹ́ tó fi ń dá ìbẹ̀rù bójó sí ọkàn àwọn ènìyàn tí wọ́n fẹ́ bá wa dòwò pọ̀ ní ìpínlẹ̀ Kwara. Ẹ mọ̀ pé tí wọ́n bá ń ṣe eléyìí tí wọ́n pẹ́nu sọ, ó máa máa lé àwọn ẹni wọ̀nyí jìnnà sí wa ni. Ẹ dẹ̀ mọ̀ pé ìdàgbàsókè ó ṣe pàtàkì ní ìpínlẹ̀ Kwara. Gómìnà wa sọ di mímọ̀ pé fún ohun tí ẹ bá wá àti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, láìpẹ́ láì jìnnà ọ̀rọ̀ àwọn Fúlàní á wá ohun kan ṣe sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ìpínlẹ̀ Kwara. Ó dá ìyẹn ní pápákọ̀ àbọ̀wá gbogbo ìròyìn tí mo ti ń sọ yìí, èyí tí ẹ bá fẹ́ bá wa dá sí, ẹ mọ̀ wípé a kì í mọ̀ tán, ẹ̀yin náà fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká jọ gbéyẹ̀wò ohun tá a bá ti jọ gbéyẹ̀wò gígùn nígun. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ Yorùbá Ronú Leadership o. Wọ́n mà ti ń sín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbẹ́rẹ́ ìpàkọ́, tó fi mọ́ àwọn ọmọ Yorùbá ń gbé ẹ tètè máa dira o, àwọn ìṣòro kan sì ń bọ̀ lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Àti wípé àwọn rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, àwọn rí gẹ́gẹ́ bí ẹni tí ò kájú òṣùwọ̀n dáadáa láti tán ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní fún àpẹẹrẹ, wọ́n ní káwọ́ bí dọ́là ṣe rí sí owó náírà lásìkò yìí, ṣe rí pé nǹkan ò rọgbọ lásìkò yẹn, bẹ́ẹ̀ náà lórí lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Ó wá fi eléyìí rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má sọ pé àsọ fún yín o, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní dira nípa ti àwọn kankan lórí ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ń bá ṣe rí ọ̀rọ̀ náà sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ fún ti àárọ̀ òní. Arábìnrin tí ọkọ rẹ̀ ní ọkọ̀ tó wọ̀ ó ṣe bẹ́ẹ̀ ó kó sínú omi, wọn ní látàrí eré àsápajúdé òun ló jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Arábìnrin tí wọ́n porúkọ rẹ̀ ní Aisha Maikudi Ibrahim, ẹni ọdún 27 years, òun ni ó ṣe bẹ́ẹ̀ ló pa ara rẹ̀ ní ọjọ́ tí àwọn yìí kọ́ ló ń ṣàánú wa ní. Ẹ jọ̀ọ́, lórí afárá bíríìjì, ẹ̀yin tẹ́ bá ń ṣàmúlò ojú pópó yìí, ẹ máa ṣọ́ra ṣe ní orí bíríìjì náà. Ẹ wo oníyàn ṣe lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé ní pé ẹ lè bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé kí wọ́n lè mọ bó ṣe ń lọ ní apá ọ̀dọ̀ tiwa ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pé ìròyìn eré ìdárayá ń bọ̀ tá a bá kúrò ní abala tí a wà yìí. Ọdún ní mí kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfihàn tèmi ò nílò ìdánilọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, èdè kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́yọkọ̀ọ̀kan. Ìròyìn tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá òun ni a fẹ́ máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé òkèlè àkọ́bù mi òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Ikpeba. Victor Ikpeba ló ti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ó dá mi lójú pé wọn yóò ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda àti South Africa ní oṣù tí ó ń bọ̀. Ẹ má gbàgbé wípé Eric Chelle ni ó ti ní àṣeyọrí kan nílẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà ní ìpele tí ó jẹ́ tí kò mẹ́sẹ̀ yọ yìí. Ẹ má gbàgbé wípé ipò kẹrin la wà nínú ìsọ̀rí èyí tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Orílẹ̀-èdè South Africa ni wọ́n ń léwájú pẹ̀lú àmì 13 níbi tí ọ̀rọ̀ wá dé dúró lásìkò yìí. Ẹni tí ń ṣe Victor Ikpeba wọ́n ti wá sọ dímọ̀ pé bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ṣe máa wáyé ní ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo. Òun rí wípé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àṣeyọrí òǹdòdè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé oṣù tó ń bọ̀ náà la máa kojú orílẹ̀-èdè South Africa. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí. Wọn ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọn yóò ṣí ibi ìpàgọ́ ìgbáradì fún gbogbo àwọn èèyàn tí wọ́n ti fi ìwé pè gẹ́gẹ́ bí a ti ṣe ń gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ ẹni tí ń ṣe Rasheedat Ajibade. Rasheedat Ajibade ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti wẹ̀ yán kankan, ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin wọn ni ọ. Rasheedat Ajibade ni wọ́n rí pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ níbi tí wọ́n ti ṣe kíni, níbi tí wọ́n ti ṣe ìgbáradì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé Rasheedat Ajibade tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid sílẹ̀ lórílẹ̀‐èdè Spain ni ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Kódà a máa kọ́ ọmọ lùbọ́ pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Jennifer Ejigenyi, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ́n ní àdéhùn ọdún 2 ló tọwọ́ bọ̀ tí àǹfààní sì ṣí sílẹ̀, ó ṣeéṣe kó fẹ́ lójú, ṣùgbọ́n kò jẹ́ tuntun mọ́ o. Rasheedat Ajibade ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí a tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, Carlo Ancelotti, ni ó ti ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan ìdí tí òun ò ṣe pé Neymar Jr àti Rodrigo, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún Real Madrid, fún ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ tí yóò máa wáyé nínú oṣù tí ó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé ìgbé Carlo Ancelotti ló fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 26 tí yóò fẹ́ ṣe àmúlò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀.
Ikọ̀ agbábọ́ọ̀lù Chile àti Bolivia ní oṣù tí ó ń bọ̀. Ó ní Neymar injury òun ló kóbá tí kò fi láǹfààní láti kópa níbi ìfẹ́ tí kò fi ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Oníṣẹ́ Rodrigo àti Vinicius Junior, wọ́n ti fi òfin dè wọ́n látàrí káàdì tí wọ́n gbà sẹ́yìn, torí náà ni wọn kò ṣe sí nínú àwọn agbábọ́ọ̀lù tí òun fi ìwé pè. Ó wá sọ dímọ̀ pé àwọn ojú tuntun tẹ́ máa rí àwọn bíi Caio Henrique, Douglas Santos, João Pedro àti Luiz Henrique. Àwọn yìí ni ó ṣàlàyé pé àwọn fẹ́ jẹ́ kí àwọn eléyìí náà kí wọ́n wá tọ́ àṣeyọrí wò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Brazil. Carlo Ancelotti òun ni ó ń sọ eléyìí di mímọ̀ nípa tí bó ṣe fa àwọn méjì sẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Kódà ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Rooney. Kí ló ń ṣẹlẹ̀ sí wọn ní Rooney lásìkò yìí? Rooney, ẹni tó fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ni ó ti pagi kìlọ̀ fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ruben Amorim, wípé ò ní àwáwí kan lásìkò yìí o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí a ti ṣe ń gbà á lérò lápò ọ̀dọ̀ tiwa. Ẹ má gbàgbé ìfẹsẹ̀wọnsẹ̀ kejì tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United gbá ní ọjọ́ Sunday yìí, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n tún gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n ṣe ń sọ dímọ̀ pé pẹ̀lú gbogbo àwọn agbábọ́ọ̀lù tẹ́ ẹ ti rà, Benjamin Sesko, Cunha, Brian Mbeumo, kí ló dé tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àṣeyọrí yẹn? Rooney ni ó ti wá pagi ìkìlọ̀ fún Amorim wípé wò ó, bẹ̀rẹ̀ sí ní jáwé olúborí o, bí bẹ́ẹ̀ kọ́ kò ní sí àwáwí fún ẹ nígbà tí wọn yóò lé ẹ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Manchester United. Ẹ jẹ́ ká wo bí ó máa gbọ́ bí kò dẹ̀ ní gbọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó kàn yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ síbi ohun tó ṣẹlẹ̀ ní àná láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Wọ́n ti ń sọ dímọ̀ pé ìgbìmọ̀ ìṣàkóso ti ìdíje English Premier League ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde o, níbi tí wọ́n ti ń ṣe àlàyé ìdí tí agbábọ́ọ̀lù Anthony Gordon ṣe kúrò lórí pápá. Wọ́n lé kúrò ní o nígbà tí wọ́n fi káàdì pupa hàn án lórí ohun tí ó ṣe fún Van Dijk. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wáyé ní abala àkọ́kọ́ ní àná òde yìí ló ti fa ọ̀rọ̀ oríṣiríṣi awuyewuye, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dìímọ̀ pé ó tọ́ lẹ́ni tí wọ́n lé dànù kúrò lórí pápá nígbà tí wọ́n lọ yẹ ẹ̀rọ VAR wò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ṣe àlàyé ọ̀rọ̀ yẹn lónìí wípé ẹ wo ìpinnu tí adarí ayò yẹn tí ó ṣe ó dà bẹ́ẹ̀, nítorí pé àwọn kì í fi ààyè gba irúfẹ́ ìwà yìí lórí pápá. Ẹ má gbàgbé pé Liverpool ni wọ́n padà jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Níbí làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá labala kan tí a pè ní lórí láti orí pápá BGI TV. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ bá jẹ́, àjọṣe wa kò ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan lè ṣe wá. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.